يظنون بي خيرا وما بي من خير، ولكنني عبد ضعيف كما تدري. سترت عيوبي كلها عن عيونهم، والبستني ثوبا جميلا من الستر، فصاروا يحبوني ولست أنا الذي أحب، ولكن شبهوني بالغير. فحقق رجاهم يا إلهي وخالقي بحق الذي أنزلت في محكم الذكر، ولا تفضح عن سري إلهي بينهم، وكن لي يا مولاي في موقف الحشر.
وكن لي يا مولاي في موقف الحشر.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. إن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله تعالى وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run Ọba, atọ́rọ̀ kẹ́ atọ́rọ̀ gẹ̀ fún Ànábì wa Muhammad. Ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run kọ́lọ́n kó bá mú bá ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àtàwọn sàábé rẹ̀ àti gbogbo àwọn náà tá à ń gbìyànjú láti tẹ̀lé wọn tí ó fi dijọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Adúpẹ́ fún Ọlọ́run Ọba tó tún sọ wa di dédé àsìkò yìí tí ó ṣe nírọ̀rùn fún wa láti tún pàdé lónìí lórí ètò wa. Àbí Ọlọ́run Ọba, àwa tí à ń wí àtẹ̀yìntẹ́ ń gbọ́, kọ́nà jẹ́ òṣèwà láǹfààní láyé àti níjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama.
آمين يا الله.
Àwọn tí wọ́n so onígbọ̀wọ́ ètò wa, kọ́lọ́n kó bá ṣàlékún dáadáa fún wọn.
آمين.
Nítorí ti dánú ọ̀rọ̀ wọn, kọ́lọ́mọjọ dojúrú ètò kù díẹ̀ káàtó, kọ́lọ́n kó bá fi ṣe ìdùnnú fún wọn.
آمين.
Wọ́n ní ládàá tábà rí níbi prógrámù yìí, kó máa lọ bá àwọn òbí àwọn méjèèjì tí wọ́n wà níwájú Ọlọ́run Ọba, kọ́lọ́n kó má sábà kẹ́ àwọn òbí wọn méjèèjì náà. Àtàrà eléyìí náà, a fi ṣàdúrà fún gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ, kọ́lọ́n má sábà kẹ́ wọn, tó fi dórí ọ̀kan náà àwọn àfáwà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ níbi ìjọ́ mélòó kan sẹ́yìn nísìn, tó yẹ pé ń já rìnrìn ńlẹ̀ tí gbogbo wa náà rí i pé nǹkan ṣe wá, nǹkan ṣe wá nílọrin, nǹkan ṣe wá láwùjọ sunna ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Kọ́lọ́n kó má ṣàṣàánú wa. Àfáà náà, kọ́lọ́n kó má ṣàbà kẹ́ wọn. Àfáà wa Abu Sufyan Sheikh Lukman Saleh, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Alalma'i, kọ́lọ́n kó bá wa kẹ́ wọn. Àti gbogbo àwọn àfáà wa tí wọ́n ti lọ nílọrin ni àti níbòmíì náà, kọ́lọ́n kó má ṣàbà kẹ́ gbogbo wọn. Kọ́lọ́n kó bá rọ̀ àwọn òbí àfáà yìí, kọ́lọ́n kó bá rọ̀ wọn lójú. Àwọn ọmọ tí wọ́n fi kalẹ̀ àtàwọn àtìyàwó tí wọ́n fi kalẹ̀, kọ́lọ́n kó bá mójútó wọn. Wala la ilaha illallah. Ní àìnígbà lásìkò, á tẹ̀síwájú pẹ̀lú ètò wa lónìí. A bọ̀ sínú hadisi míì tí a máa kà láti inú tírà àfáwà Ibn Hajar al-Asqalani, Bulugul Maram min Adillatil Ahkam. Hadisi tí a máa kà lónìí, àwọn Sheikh wa Saad Sarumi, àwọn náà ni wọ́n máa ka hadisi náà fún wa, kí a farabalẹ̀ dáadáa ká lè ṣàǹfààní níbi àwọn àlàyé tí wọ́n ṣe fún wa lórí hadisi náà. Ẹ má jẹ́ ká gbàgbé pé second segment lórí ètò yìí, òun náà níbi tá a ti máa sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy, èyí tí àfàwà al-Ustaz al-Imam Abdulsalam Aladodo tí wọ́n máa yànnàná rẹ̀ fún wa. Kọ́lọ́n kò ṣe ní ìrọ̀rùn fáwọn náà. Ká sì má gbàgbé pé a láǹfààní láti pè sórí ètò nígbà tásìkò bá tó, tá a máa béèrè àwọn questions lọ́kan òjọ̀kan nípa níta gbé dání. Kí la gbé dání? Òun náà ni ọ̀rọ̀ ìgbéyàwó. Kọ́lọ́n kó ṣe nírọ̀rùn fún gbogbo wa. Bismillah.
Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa ashabihi wa ba'd.
Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi ta'ala wa barakatuh.
Wọ́n pẹ́ fún Ọlọ́run ọba, ẹ̀yin Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ìtumọ̀ sí fún anna Muhammad sallallahu alayhi wa alihi wa sallam fil mala'i al-a'la 'inda al-malaika yẹn bí àìtọ́ gálọ́dọ̀ malaika kọ́nà bá ń bá anna Muhammad. Asẹ́kùbọ̀ wa salatu kó bá ń bá àwọn sọ̀hábà ní Muhammad, bákan náà àwọn tábìín, àwọn tábì tábìín àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé mọ́nà anna Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tó fi di ọjọ́ alkiyama. Amin. Àlẹ́ ní pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run ọba subhanahu wa ta'ala, lẹ́yìn ìgbà tí a fara hadithi pé ká ṣe ìlànà nikah, ká polongo ìgbéyàwó, ká sì lo nítorí pé ní dọ́f táwa ṣàlàyé pé àpèjúwe rẹ̀ láwùjọ wa náà ni àwọn bíi kèrèǹgbè báwọn lápò táwọn obìnrin máa ń lù lára ara wọn, àbí Bàndírì kékeré, àbí sánà tó kéré sí sánà yóò kéré sí sánà gan.
àbí bàndírì kékeré.
So ìwọ ni eléyìí ni a ní ó wà nínú ṣẹ̀ríà Islam. Àwọn onímọ̀ ní pé gbogbo àwọn hadith tí a sọ yìí pẹ̀lú àwọn ṣàwáìdì míì tó ní, pẹ̀lú àwọn so àwọn hadith míì tó kún wọn lálàáfíà, wọn àfi kúnra wọn.
Àtẹ̀yí tí ò lálàáfíà.
Tó lálàáfíà tó padà wá fi kúnra wọn, padà wá rí pé tó padà wá jẹ́ pé hadith yẹn wà ní dájà hasan, pé hadith àlè Ní àkópọ̀ rẹ̀.
lákòópọ̀ rẹ̀.
Náà lónìí pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run bá subhanahu wa ta'ala, so nínú báàbù yẹn bákan náà, ishtiratul waliyyi fi nikah, mi pé májẹ̀mú ni ká mú wàlíyù. Tani wọ́n ń pè ní wàlíyù? Òun náà ni bàbá ẹni tó jẹ́ ọkùnrin nínú mọ̀lẹ́bí ìyàwó, mọ̀lẹ́bí obìnrin. So báyà yálà bàbá gangan ni, àbí ẹ̀gbọ́n bàbá, àbẹ́bò bàbá, àbí ọmọ ẹ̀yà ẹnìyẹn lọ́pọ̀ nìkan ló bá kú tí ó bá sáwọn tó gba àwọn ta kàwáyé síwájú ma, àbí bàbá bàbá bákan náà, wọn tó ń jẹ́ wàlíyù nù. So tí ó bá ti wá sí gbogbo àwọn eléyìí ni Ànábì sallallahu alaihi wasallam sọ pé as-sultan waliyyun liman la waliyya lahu. So ọba aláṣẹ, àwọn aláṣẹ, àwọn náà máa jẹ́ wàlíyù, wọ́n máa jẹ́ wàlíyù fún ẹni tí ó bá ti sí wàlíyù fún wọn. Dógò àwọn náà dúnkù bàbá rẹ̀, wọ́n so yìí, wọ́n fi lọ́kọ. So kí lábájá àlọ́yà àfẹ́fún lábájá, so wọ́n dúró gẹ́gẹ́ bí òbí rẹ̀. So tí wọ́n ṣe ojú wọ́n ṣe ojúṣe àwọn òbí yẹn. So eléyìí nínú àwọn ṣẹ̀ríà Islam ni. Náà hadith àwọn abẹ́ka yìí lónìí, ìní láǹfààní àti sọ àbúrúdà torí ọ̀tọ̀ ní tí wọ́n ti mo tó ọ̀pọ̀lọpọ̀ sí ní wà lónìí ẹ̀, ọ̀tọ̀ ní mujallad tí mo bí mú bọ̀ wá, ọ̀tọ̀ ní mujallad tí mo mú. So inshallah a máa sọ Abi Burda, so Ibn Abi Musa tó wọn Tọ́lọ̀ wọn jọ ma Abi Musa al-Ash'ari, so lọ́tọ̀lọ̀ bàbá wọn náà kana radiyallahu ta'ala anhuma, kọ́lọ́n kó bá yẹnu sí àwọn méjì.
Máa jọ́sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú tí wọ́n gba hadith wọn.
So àfáwọn iná gba hadith wa ni qala Rasulullah sallallahu alayhi wa sallam la nikaha illa bi waliyyin, la nikaha
illa bi wali.
Wọ́n ní àbọ̀lọ̀ so igi, kò sí tí ń jẹ́yàwó bá ń fi àfihàn lọ́kọ́ ẹni tí ò bá lè sí wàlíyù. La nikaha illa bi waliyyi.
Àbí ká sọ pé kò sí yìgì.
Kò sí yìgì, jazakumullahu.
Tí ò bá ti sí wàlíyù.
tí ò bá ti sí Wàlíyù, tí ò bá ti sí bá ti máa ń dà pé ní wàlíyù náà nípa ẹni tó jẹ́ bàbá ìyàwó, ẹ̀gbọ́n bàbá ìyàwó, àbúrò bàbá ìyàwó, àbí ẹ̀gbọ́n bàbá, àbí bàbá bàbá ìyàwó yẹn, àbí kó jẹ́ pé báyà ọmọ ìyá ìyàwó yẹn lọ́kùnrin ni, tó yẹ kó òun lọ sí lágbà ní tó jẹ́ àgbọ̀ ọkùnrin àbọ̀ ọmọ kékeré, wọ́n wọ́n ló sì kéré jù lọ, tó bá kò bá kéré jù yẹ kó òun lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí yẹn, ó lè ṣe kíni?
Tó sì jọkùnrin.
Tó jọkùnrin, èyí tó ti bàlágà, àbí kọ́dà bí òbí bá ti bàlágà náà, tó yẹ pé ọwọ́ bá ti yé dáadáa, so ó lè ṣe wàlíyù fún pẹ̀lú pé kọ́ pé á rí pé á tọ́ rí pé àwọn nǹkan kan nínú tó tẹ̀lé náà. So gbogbo yà rí pé ìyá yìí lè sọ ní kébékébé, kì í ṣe pé tí wọ́n ń lọ náà bí tí wọ́n ti da nǹkan rú ni òpè àdásọ́wọ́ náà nira inú sẹ̀yà Islam sówó ọ̀yà ṣe táwọn èèyàn kọ̀ọ̀kan mí nínú àwọn mọ̀lẹ́bí mi, táwọn ìjọkùnrin ládùúgbò tí wọ́n kàn tí wọ́n sínú mọ̀lẹ́bí yẹn, táwọn ní olè jẹ́ ìsìnkú àkọ́dá àwa la ní kí lágbájá kó ṣe eléyìí, kò sí tó burú nínú rẹ̀. So kọ́ yà pé wàlíyù yẹn, kọ́ yà pé nínú àwọn tẹ́tà jọkùnrin tí wọ́n nínú mọ̀lẹ́bí ìyàwó yẹn, sànúbì ní la wàlíyà illa nikaha illa bi waliyyin, kò sí igi, kò sí àfihàn fún ẹni nígbà tí ó bá ti sí ẹni tí ó jẹ́ bàbá tí ó jẹ́ alámòjútó ọ̀rọ̀ obìnrin yẹn láyé ìyàwó tí ó bóyá ìmọ̀ fi ọlọ́kọ̀. Hadisi ni hadisi afáwa Abi Burda radiyallahu ta'ala anhu nínú àwọn sábà ní Muhammad sallallahu alaihi wasallam. Náà àwọn afáwọn nípa hadisi gbọ́dọ̀ wọn hadisi mursal ni.
So mursal ní hadith tó yẹ pé min sahabi saqat wa kull gharib ma rawahu faqat. So bí àfáwà kan náà àwọn Bẹ̀kúní
Bẹ̀kúní.
Bẹ̀kúníyà ẹ̀ báwọn sì gbọ́ pé fàwùsàlù min sahabiyyun saqat. Mursal ní hadith tó yẹ pé sahabi ẹyọ kan ó ní èso ó jábọ́ mbẹ́ pé kò ẹ kí sàbí kan wà bẹ́ẹ̀ kò sopọ̀ mí pé wọ́n sì yọ sàbí mí sàbí sọkọ̀ sàbí kan bẹ́ẹ̀ mí bẹ́ẹ̀ tẹ̀ kọ́ ká dákọ̀ ká tó wá dákọ̀ anabi sallallahu alaihi wasallam. So wọn a máa rí bi tábìrín. So sàbí ó ti kó níbi hadith yẹn. So a máa pe tábìrín sì ní ó sì clear pé kò bá anabi sallallahu alaihi wasallam. Tábìrín yóò bá anabi, àyè bá anabi yẹn, a máa pe definitely something is wrong, kankan ti ṣẹlẹ̀. So ibẹ̀ à ń bẹ nínú àwọn àmì tó pa àwọn onímọ̀ ni pé tí tábìrín bá gba hadith wa, tó yẹ kó bá ní pẹ́lọ́tọ̀ àdánù Muhammad sallallahu alaihi wasallam, tó yẹ kó bí a bá rí i pé ọba ń lọ jẹ́ nínú àwọn àgbà, nínú àwọn kò bá tàbíìn, nínú kìbá tàbíìn, gẹ́gẹ́ bí àfa wa Sayyid Musayyib, Sayyid Musayyib wọ́n àwọn yóò tó bá gba hadith wa, wọ́n ní wọ́n àwọn ọ̀rọ̀ wọn báwọn hadith wọn jẹ́ hadith sahih, tó pé Abu wọn pé Abu Hurairah ó jẹ́ àfa fún Sayyid Musayyib. Tó bó ti wá rí wọn tó bá sọ pé tó bá ń sọ hadith bọ̀ wá yóò ní ani nabi sallallahu alaihi wasallam, ní Sayyid Musayyib ní ani nabi sallallahu alaihi wasallam, yóò ní lọ́tọ̀ nàbí ah ẹ wọ́n bá nàbí àwọn ẹ̀tọ́ wa máa pé torí pé a máa ti jú.
N tó súnmọ́ jù ni pé ọ̀dọ̀ àfa rẹ̀ ló ti gbọ́, tóun sì jẹ́ sábẹ́ ànábì sallallahu alaihi
wasallam. Ọmọ wa máa ń ti tó pé àbúrò ó fẹ́ ọmọ Abu Hurairah, tó pé òun fẹ́ ọmọ Abu Hurairah, wà ní fẹ́ dákọ̀ bàbá ìyàwó rẹ̀.
Kò wá fẹ́ dákọ̀
So láti gbogbo ẹni fi ń ṣe àpọ́nlé rẹ̀.
Báwa náà ṣe máa ń ṣe ń bí lápá àfitọ̀tọ̀ dákọ̀ wọn.
Bàbá kìíní àfitọ̀tọ̀ dákọ̀ wọn ẹbí wẹ̀ náà wà ní. So látara pé káwé pé ìtìjú, ìbọ̀wọ̀ fún àná ìsẹ̀mọ̀ ẹlòmíràn, látara ìpa ìsàpọ́nlé àná bàbá ìyàwó rẹ̀, yóò wá ní ala nabi sallallahu alaihi wasallam. Àwọn nínú tó wà mọ̀ pé tó wà fi lè ṣe ìsálù báwọn o ní pé àdìsí yẹn ó bọ́ lọ́tọ̀dọ̀ náà ni.
Abu Hurairah
Dápọ̀ Abu Hurairah.
Àbírù kéèsì Mujahid tó ń jọ màkì Ibn Abbas.
Ibn Abbas. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bá wọn. Tó ẹgbẹ́ sáà pé àwọn ìpinnu àwọn kìbáwò tàbí àwọn tó ń jábàlàgbà náà, àwọn tàbí bá fi ṣe àdìsí ọmọdé mùsàlù, àdìsí yẹn wọn ó ṣe kìíní wọn ó gbà. Wọn àwọn àdìsí wa ní àwọn ṣàwáìdì mi nínú rẹ̀. Òun náà tún ní wọ́n ní àfáwà Imam Ahmad náà tún gbà mí wá al-Hasan an Imran bin Hussein So radiyallahu ta'ala anhu, so kama rahimahullah al-Imam Ahmad, rahimahullah Imam Ahmad rahimahullah ta'ala.
rahimahullah.
So waqwa ni àdìsí lè pé la nikaha illa bi waliyyin wa shahidayn. La nikaha illa bi waliyyin Òun tó fi shahidayn sí.
Òun tó fi kún bẹ́ẹ̀.
Ní pé wáyà aláwọ̀ kọ́tọ́kọ́ wá ti fi wáyà àbó gbogbo lọ́tọ̀ bàbá rẹ̀ àbí Musa èyí ń tẹ̀ tóun wà ní òun ò sí wa shahidayn ń bẹ̀ àti ẹlẹ́rìí méjì. Òní la nikaha, kò sí ìsora ẹni pọ̀, kò sí ìfi ọmọ lọ́kọ à ń so igi ara ẹni illa bi waliyyin, àfi ká pé bá a rí wàlíyẹn tó jẹ́ bàbá ìyàwó ẹni tó dòńdò bàbá ìyàwó gàgà, àbí àwọn tó jẹ́ náà àwọn ọkùnrin nínú
àwọn tó delegate.
Tẹ́ fún wa hàn nínú mọ̀lẹ́bí yẹn, mọ̀lẹ́bí ìyàwó àwọn ìyẹn kọ́dà ilé ìyá ò débẹ̀, ilé ìyá ò débẹ̀ o nínú ilé bàbá.
Ní Original wàlí léyìí tí ò bá sí bàbá mọ́ láyé.
Bàbá láyé má.
Àmọ́ ńgbà míì náà ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ kí bàbá ìyàwó kó lóun delegate èèyàn kan, ká rí pé ẹni tó delegate wọn láti ilé ìyàwó náà ni, tó bá ti fún un ní Izini.
bá ti fún ní Ìdùnnú bá ti tọ̀ àyè ń pẹ̀tọ̀ ẹ kó ní mo yọ̀ǹda fún lábẹ́ kó.
Ó fi ṣàpọ́nlé rẹ̀.
Kò sí problem ń bẹ̀. Sọ pé ọ̀sẹ̀ igi rẹ̀ báyà wọn ní ọ̀sẹ̀ igi àbí sọ́yà ọ̀nà ọ̀sẹ̀ wọn kò sí wà ní ìwé. Wọn náà lásìkò náà nù.
Kankan náà kú ni wá.
Èmi náà mọ̀ kankan náà wá jẹ kankan náà wọ́n lọ sí àhà bẹ́tọ̀ bá ti tó ti yọ̀ǹda wọn bá ti tán. Sọ ni pé àfọwọ́ Imran ibn Hussein náà, so ìbánisọ̀ sọ òun náà mọ́ inshallah abatúnjẹ́ ama so ama sọ yóò náà gbogbo lọ́wọ́. Wọ́n ní la nikaha illa bi waliyyin, kò sí oyigi, kò sí nìka ìfẹ́rẹ́ ní illa bi waliyyin, àfi kárí wàlíyù kan, wa shahidayni, ká sì wá rí àwọn ẹlẹ́rìí méjì tí wọ́n jẹ́rìí sí. Ó mú pé nínú eléyìí ni pé gbogbo ẹni yóò tó wá fẹ́ sí ìyàwó tí ó bá ti sí wàlíyì ń bẹ́ẹ̀, Kò rí kò bàbá ìyàwó bàbá rẹ̀ ò fọwọ́ sí i.
Kò sọ́gbọ́n tí èèyàn lè dá sí i tí ìgbéyàwó ohun tí ó ti lálàáfíà.
Tó bá ṣe Ìgbéyàwó kí ìgbéyàwó bá tìrì ní ìgbéyàwó àná níyàwó, ìgbéyàwó gidigidi àná ni ìgbéyàwó àná lẹ́yìn kò lọ nípa ní ìbá kò lọ ní ojú ọ̀nà ti ṣẹ̀rí Ọlọ́run ọba subhanahu wa ta'ala.
Àbí pé ẹja máa bá a lọ ná, á padà sọ fún bàbá ìyàwó.
Ara ò rárá dáadáa.
Fraud nù.
Kankan kí nǹkan lè yín ṣẹ̀ríà Islam ọ̀ láìfi wọn kan báwọn. Tó bá fẹ́ ṣe, ọba fẹ́ fẹ́ yàwó ọfẹ́ fẹ́ lónìí, wọn ni ọfẹ́ ní sùlọ́kà.
Mùsùlọ́kà.
Ní sùlọ́kà. Èmi pé ó dé bẹ́ẹ̀, àwọn náà gba nǹkan lọ́wọ́ rẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n mọ̀ ọ́n nù pé ara àwọn ọ̀rọ̀ wa lọ́fẹ́ fọmọ wa yìí sọ̀dà lọ́ mú nǹkan báyìí wá.
Lọ mẹ́bùn wá.
Lọ́ mẹ́bùn wá, so mùsùlùmí wa ọmọ kà wá.
Irú lísì tí a máa ń kọ fáwọn èèyàn nísìnyí.
Pé tọ́ ya nǹkan báyìí wá, nǹkan báyìí. So kò fẹ́ ní sùlọ́kà.
Ìdánanu.
Yóò dáná nù ni. So ní pé èèyàn máa ń ọkùnrin ní pé ọ̀dọ́kùnrin ó gbọ́dọ̀ ti prepare mind rẹ̀ pé lẹ́mìí tẹ̀mí o, tí n bá lọ lọ́kọ, tí n bá fẹ́ yàwó pẹ̀lú ògbọ́lọ́ba yẹn ní sísìn náà. Ó gbọ́dọ̀ prepare mind rẹ̀ bẹ́ẹ̀ kọ́ wa máa ti gbìyànjú rẹ̀ pé ah, ní sísìn náà pẹ̀lú ògbọ́lọ́ba bàbá yìí, ah, ìyàwó mi kan náà ní kọ́kọ́ sẹ́ni ní kọ́kọ́ fi lajú láyé.
Tí ó sì mú èèyàn súnmọ́ sí náà, èèyàn ó jìnnà sí gbogbo ẹ̀.
So èèyàn bá wọn.
Lára rẹ̀ ni à ń ní boyfriend, girlfriend.
Bẹ́ẹ̀ wà lóbìnrin náà wà bọ̀lá dùn pé bọ̀lá dùn pé tọ́ bí bàbá mi ò bá sọ pé lábájá báyìí mo fi fún ọ, ọ̀yá mọ ọ̀yá ẹ̀yà lọ́mọkọ wá lálẹ́ ọkọ rẹ máa ń tọ bàbá mi tó fẹ́ fẹ́ ni ọ̀yá tó ní ọ̀yá àwa so igi yín ẹnìkan kan ní ewu.
Kódà ń bẹ náà obìnrin tó yẹ bí bàbá mi bá fọwọ́ sí yìí lè bọ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni lè bọ́ sọ̀rọ̀.
Lè bọ́ sọ̀rọ̀.
Àwọn yóò bẹ bẹ́ẹ̀ dáadáa bẹ́ẹ̀ bí bàbá mi bá ti ní kí
láti dènà zina náà ní gbogbo ẹ̀.
Tó tẹ́yìn bá rọ ọmọ yẹn tírénì bẹ́ẹ̀, wàláhì orí ńlá ni. Tẹ́yìn bá rí ọmọ yẹn tírénì bẹ́ẹ̀, orí ńlá ni.
Ibi tó bí mi ò ti mọ̀ sọ pé ọ̀dẹ̀ lélẹ̀ ìfà.
Bẹ́ẹ̀ni, pé àwọn ẹgbẹ́ rẹ orí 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 kìíní orí kìíní orí sàbí orí kìíní.
Wo tiẹ̀ dá kan mọ́ ń tiẹ̀.
Ọkọ wa ó sà so.
Kì í ṣe pé kò dá kan mọ́, ó dọ́lọ̀ mọ́ ni o.
Tẹ́yìn bá ti dọ́lọ́wọ́n bá mà yóò jìnnà sí wọn, gbogbo àwọn nǹkan pàtàkì ìwẹ̀ ni yóò jìnnà sí. Ẹni pé tẹ́yìn bá fẹ́ so igi àlùwalí yìí ó ṣe pàtàkì gan. Bàbá yẹn kò fọwọ́ sí ẹni tí wọ́n fẹ́ fẹ́. Ọ̀yọ́ ọ̀dà tó ń kọ́ fẹ́ mi. Ẹ̀rí nísìnyí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin tó fún bá lọ gbọ́n dáadáa ni. Tẹ́gbọ́n bàtà nìkan bá ní pé mo fẹ́ fẹ́ ọ, wọ́n ní ọ̀dà sọ́sí tán, ok, lọ yọjú sáàdì mi.
Ibi tọ́rọ̀ ti máa ń
Yóò tù bẹ́ẹ̀ ni, yóò tù bẹ́ẹ̀.
Yóò sá lọ.
Yóò sá lọ pé ẹ̀ ẹ̀ wà eléyìí tẹ
Àbí sọ fẹ́ fẹ́ mi ni, ok, àfáà mi kan wà tí mo fẹ́ kọ. Àbí?
Ẹ bá lọ sálámà sí àwọn ọkọ̀ sára ìfọ̀n.
Kò tiẹ̀ tí ì dọ́dọ̀ bàbá o.
Yóò họ ni.
Torí pé tí ò fẹ́
Torí kò ní kan ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ní kan ṣe.
Ọkàn fẹ́ kẹran jẹ ni tí ó sá lọ.
Bẹ́ẹ̀ ni.
Bí àṣà bọ̀dá wa kan.
Wọ́n ní àlùwà lólógbò yìí àti
Bọ̀dá wa kan ni mo gbọ́ sọ pé wọ́n ní, àwọn èèyàn máa ń kóbì wọ́n sì sá lọ. Bàbá ní wọ́n kóbì ní Ìlọrin ní pé wọ́n ti wá kóbì rẹ o. Àárínú àwọn èèyàn tí wọ́n sọ pé wọ́n lọ kóbì. Wọ́n lọ kóbì yẹn káwọn èèyàn fi lè rò pé bóyá wọ́n serious ni wọ́n kóbì tán báyìí, wọ́n ṣe tí wọ́n fẹ́ ṣe báyìí, wọ́n sá lọ ni.
Wá rí báwọn ajẹ́pẹ́ yẹn láti wá ti ṣe kí ìyẹn lè yẹn bẹ̀rẹ̀ sọ́ra dáadáa. Ọ̀rọ̀ náà gba ìsọ́ra tààrà. Ní pé obìnrin máa ń yẹ pé ara rẹ̀ wọ́n sáré tẹ ara rẹ̀ lẹ̀ wọ́n ti wá ṣe kíní kan.
Kódà ibi tọ́rọ̀ dé nísìnyí, à ń gbìyànjú láti sọ fáwọn obìnrin pé bẹ́ẹ̀ bá ti ṣe wòlímọ̀ tí gbogbo ayé ò tí mọ̀ pé ẹ ti jọ ṣèyàwó, mọ́ tẹ̀ra alẹ̀ fún.
Torí ẹlòmíín ni kò yẹ kó fẹ́ràn rẹ̀ ẹni tó Tó kàfẹ́ sí náà ni pé kó fún kó jẹ́ bẹ́ẹ̀ náà kó tọ̀ wò lásán kó sí kíni kó sì lọ́wọ́.
Má tẹ̀ra alẹ̀ fún. Òun ló fà tó yẹ pé a gbọ́dọ̀ wà strict lórí ọ̀rọ̀ wàlíyì tá à ń sọ̀rọ̀ parí, káwọn òbí náà kan sì mọ́nítọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni, èsì tí wọ́n fi ń ṣeré o. Tí o bá ti sí wàlíyù kò síyàwó. Gbogbo àwọn fẹ́ wa lẹ́wọ̀n ni àwọn padà máa lọ yọjú sáwọn bàbá ẹ̀ ń ṣe ráyìn ẹ̀ ń ṣe lọ́wọ́n bá ní ẹ̀yin lọ́wọ́ padà yá máa lọ yọjú sáwọn òbí ẹ̀ ṣe ṣe bọ́ wá
Ká sì má dìlé nìka. Nígbà tó bá ti di pé ọkùnrin àti obìnrin wọ́n ń ríra wọn lóòrèkóòrè, ẹ wọ́n sọ pé
Wọ́n pè ní courtship àwọn kọ́kọ́ mọ̀ ara wa díẹ̀ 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 náà ni.
Kọ́dà ẹlòmíì-
Ẹ̀ ń wò ara ẹ̀ wò ni. Gbogbo ẹ̀ ń wò ara ẹ̀ wò ni ṣẹ̀dá Ìsìlámù ọgbà yìí wọlé.
Má wòra rẹ̀ wò, kọ́kọ́ ṣe investigation nípa rẹ̀ kó tó lọ bá a gan.
Jazakumullahu khairan. Iye tó ẹ̀ lábájá yìí o, máa Máa sọ, máa wá ìdí ń pa, máa wá ìdí ń pa rẹ̀.
Bó ni? So lẹ́sìn.
Tó lẹ́sìn. Tó bá tó wá rí pé alhamdulilayi mo ti wá rí ní tó sọ pé lábájá yìí o, owó tó fẹ́, owó tó gbé sínú ilé, kí wọ́n ní pé ìyàwó rẹ̀ dà kí ní òun ní. Kí ní ìyá àwọn ọmọ rẹ̀ dà kí ní òun ní.
Gbogbo àwọn lẹ́sìn tí wọ́n á lọ sọ́dọ̀ wàlíyì.
So kọ́dà bá wọn gan wọ́n lè wá pé ah, ìgbà wọn lè sọ pé ọ̀ ẹ̀sán àgbà sọ̀rọ̀ nígbà náà pé mo fẹ́ fẹ́ ọ.
Ok, so time gbà téèyàn ń ṣe investigation lọ́wọ́ òun, ò ní ti propose.
O lè má ti propose pé wá.
Ó lè má ti propose kọ. Ẹ jẹ́ ká agree lélẹ́lẹ́ pé ká má ti propose.
Wádìí rẹ̀ náà dáadáa.
Mọ̀ wádìí, torí tó bá ti propose, ó lè wà lọ́kàn rẹ̀.
Bẹ́ẹ̀ni.
So wàá padà sọ fún pé o fẹ́ withdraw proposal rẹ ni.
Mo gbádùn yín wọ.
So ó ṣe pàtàkì kó yẹ pé investigation yẹn ó ṣàwájú before proposal. Gbogbo èyí tá à ń sọ yìí, wàláhì.
Tó ń bàtà wọn wà gbọ́n tí ọ̀tẹ́ yẹn lọ́hùn bẹ́ẹ̀ ní kéèyàn náà fẹ́ yọ ọwọ́ ọ̀gbọ́ á yẹ ìyọwọ́. Ọba mi sí wàhálà ọmọ mi yéé ṣe tí mo lè fi ṣe ayé.
Ẹni tó tiẹ̀ tí investigate tó ń propose sí ṣe pé àìmọ̀kànnù.
Ẹnu kan bẹ́ẹ̀ ni.
Torí pé ó lè padà kan nǹkan tí ó ní jẹ́ kó move on mọ́ àti wá sọ fún un pé
Bẹ́ẹ̀ ṣe máa
ò ní lè sọ. So gbogbo àwọn tá a wà nílé tá à ń gbọ́ wa, àwọn tá a jóbi, ẹ dákun, ọ̀rọ̀ tá à ń sọ lónìí yìí, gbogbo wa ló bá wí nípa pé bí nìka bí yẹn ṣe máa ń so igi nílànà ti ṣẹ̀ríà, nílànà ti súnà tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Òun là ń sọ fún ara wa yìí o, n tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ àwọn ìgbéyàwó mi kan pẹ́, òun náà là ń sọ fúnra wa yìí. Ìgbéyàwó tó bá pilẹ̀ pẹ̀lú ẹ̀tàn, kò sí ń padà máa fi rí sápọ́n náà ni. Bó tá a bá ti tẹ̀lé àṣẹ Ọlọ́run, tá a tẹ̀lé àṣẹ Ànábì Muhammad sallallahu alaihi wasallam láti pilẹ̀, kò ní sí wàhálà. Gbogbo àtà àjòbí kápẹ́ àwọn ọmọ wa jókòó láti kékeré ní ká tí wọ́n sọ fún wọn pé a ò gbọ́dọ̀ jẹ́ kọ́kùnrin kankan fọwọ́ kàn, kódà ò gbọ́dọ̀ bọ́kùnrin kankan sọ̀rọ̀. So tí ẹ báyìí nísìnyí, tó bá ti yé wọn bẹ́ẹ̀, yóò yé wọn nígbà tó bá ti di pé ó ti tó àsìkò pé àwọn ọkùnrin fẹ́ máa ní interest nínú wọn.
Kọ́lá yìí wọn tún wá jẹ́ yìí fún wọn náà, yóò bí wọn náà yóò jẹ́ yìí fún yín. Wọ́n mọ̀ pé ẹ̀rọ ọmọ bí ẹ̀ tún wá rọmọ kọ́, ọmọ tún wá gbè kọ́.
Ká sì máa insist pé àwọn ọmọ wa wọ́n gbọ́dọ̀ parí school. Nínú àwọn àdánwò tá a kó sínú ọmọ tí ò tí parí school tó yẹ pé wọ́n ti ń jẹun.
Bẹ́ẹ̀ni, wàlá yóò máa ṣe láàánú. Ẹ bá wo àwọn àdúgbò káàkiri báyìí, ẹ máa rá àwọn ọmọ ọ̀dọ́ kéèké tí ò tí jọmọ bíi.
Tẹ́ẹ̀sì ti rí lára wọn pé àwọn eléyìí ti ń lọ bìkan.
Yes, tó yẹ pé wọ́n sì máa wà ń kọ̀rọ̀ pẹ̀lú àwọn ọmọ ọkùnrin.
Wọ́n ti ń lọ bìkan.
Tóun náà gẹrun kan báyìí, tóun náà wọ̀sùn tó kan báyìí.
Nígbà tó bá tẹ̀ tí lójú tì sẹ́ni bọ́dì mọ́.
Wọ́n ra kóòkì fún wọn, mìíràn sì ní kíní kan, fanta kan, kíní kan, yóò tàbí tàwọn wọ́n lè wọ́n jọ máa mú bẹ́ẹ̀ náà, wọ́n sì wà kọ̀rọ̀ náà. Nípa ah, wọ́n sì ní ìyá, wọ́n sì ní bàbá láyé.
Subhanallah.
Yọ kí ẹ máa ọmọbìnrin máa jáde lálẹ́ lọ ọ̀dọ̀ ọkùnrin, kéyìí òbí rẹ̀ máa wò pé níbo lọ́ máa ń lọ lálẹ́. So kọ́lọ́n kó sànù pé abọ̀lọ̀ múra. So eléyìí ni tó ba àwùjọ jẹ́. So eléyìí ni ò jẹ́ kí ọ̀wá ọ nìka gidi ní bẹ́ẹ̀
Kò fẹ́ níyì má lójú àwọn.
Èèyàn. So
Nígbà tó yẹ pé ó ti lọ, ó ti bọ̀, kó tó di pé wọ́n làwọn fẹ́ so igi gan.
Gbogbo pẹ̀lú ti mà kọ̀ọ̀kan ẹnu pé kọ̀ọ̀kan tí ìdílé wọn kọ̀ọ̀kan tí kò lọ nílé, wọ́n ti sin gbogbo tí ẹ̀ máa ń sin yẹn yẹn.
So n tẹ́ ń sọ nísìnyí ni pé tí wọ́n bá ti fẹ́ ṣe introduction abẹ́ ká máa so igi.
Kí wọ́n sọ igi, ó dá púpọ̀.
Ká máa so igi. Kí là ń dìlé rẹ̀ sí tẹ́lẹ̀ náà? Kọ́lọ́n kò ṣe rọrùn fún wa. Jazakumullahu khairan. Ní second segment nísìnyí, a bọ̀ sí ibi tí a ti mọ̀ sọ̀rọ̀ nípa ìwé Halal Sex and Intimacy. Eléyìí máa wáyé látọ̀dọ̀ Al-Ustaz Abdulsalam Aladodo. Kó tó di pé Ustaz Abdulsalam, kó tó di pé bọ́ síbi ọ̀rọ̀ tá à ń sọ lónìí, yóò wù wá kẹ́ ẹ sọ nǹkan kan àbí nǹkan méjì nínú àwọn dáadáa tọ́lọ́run fún àfáwà Abu Sufyan, tọ́lọ́run fún wọn ṣe, tí àwa tá à ń gbọ́ wa lé náà ká lè kẹ́kọ̀ọ́ látara wọn, ká tó bọ́ sínú topic tí a mọ̀ bá a lọ lónìí. Kọ́lọ́n jẹ́ ṣe wá láǹfààní.
Bismillah, wassalatu wassalamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa man walahu wa ba'd. Adáwọ̀pẹ́ fún Allah subhanahu wa ta'ala, alhamdulillah. Atọrọ ìkẹ́ àti gẹ̀ fún Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, àtàwọn aráàlú àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tá ń gbìyànjú náà lójú ọ̀nà Nabi sallallahu alayhi wa sallam títí di ọjọ́ gbẹ̀ndẹ̀ alkiyama. Akíwọn afárá tán ní bára sọ̀rọ̀ látàrọ àbí Allah subhanahu wa ta'ala kó bá ṣàlékún dáadáa fún wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, gbogbo wa ní ojú wa ń da méje, lọ́kàn wá sí ìbàjẹ́ lórí ikú àfáà wa tí wọ́n sílé tọ́lọ́wọ́n ọba lọ, Sheikh Lukman Salih Abu Sufyan Al-Alma'i. Àbí Allah subhanahu wa ta'ala Kó bá wa gba àbọ̀ wọn. Bí Allah subhanahu wa ta'ala kó ṣe Jannatul Firdaus, kó ṣe ní ibùdó sí wọn. Allahumma ighfir lahu warhamhu wa'afihi warda anhu wakrim nuzulahu wa wasi' madkhalahu waghsilhu bil ma'i wath-thalji wal barad wa naqqihi min adh-dhunubi wal khataaya kama yunaqqa ath-thawbu al-abyad min ad-danas. Bákan náà la tọrọ fún gbogbo àwọn òkú mùsùlùmí lọ́kùnrin wọn àti lóbìnrin, kọ́lọ́run bá àlékí ọlá kó fi àlìjánà ṣe ibùdó sí kálukú wọn. Ẹ̀rí àfáà wa, gẹ́gẹ́ bí gbogbo àwọn èèyàn ṣe ti ń ròyìn wọn, wọ́n ròyìn wọn níwájú, wọ́n ròyìn wọn lẹ́yìn, kò sí ẹni tí ò fẹ́ fi gbogbo oníranran dáadáa ròyìn wọn tán. Eléyìí náà ni ó sì jẹ́ kó yé wa wípé ẹni tó bá gbé ìgbésí ayé rere, tọ́lọ́run ṣe ní ọ̀rùn fún láti gbé ìgbésí ayé ìjọsìn àti ìgbésí ayé máa pèpè sójú ọ̀nà tọ́lọ́run ọba àlékè ọlá, ìrántí rẹ̀ ó máa bẹ kọ́dà lẹ́yìn ìgbà tó bá ti lọ tán ni. Irú ẹni bẹ́ẹ̀ ò ní kú. So iná Ọlọ́run ọba àlékè ọlá ló fi ń bá wa sọ̀rọ̀ nínú àyá Al-Qur'ani wípé àwọn tí wọ́n jẹ́ ní Ọlọ́run ọba àlékè ọlá, ẹ̀yin ọmọ wò bíi pé wọ́n ti kú ni, but wọ́n sì ń bẹ láàyè. Wala tahsabanna alladhina qutilu fi sabilillahi amwat bal ahya'un walakin la tash'urun. Ọlọ́run ọba àlékè ọlá ni ẹ má rò pé àwọn tí wọ́n tán sórí ìlànà tọ́lọ́run ọba àlékè ọlá, títán sójú ọ̀nà tọ́lọ́run ọba kò mí kí wọ́n èèyàn kó ọ̀bẹ, èèyàn kó idà, èèyàn lọ sójú ogun. Ẹni tó jọ wípé Nìkan ni jihad.
nìkan ni jihad.
Ẹni tó pè ẹ̀sùn ọ̀nà tọ́lọ́run ọba pé ẹ má sìn nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, ẹ má jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá, èyí òun náà ara jihad náà ni.
Gbogbo ìtawà náà ń ṣe, àtẹ̀yìntẹ̀ ń gbọ́ wa náà, jihad náà làjọ ń ṣe.
So Bẹ́ẹ̀ ni, eléyìí ni àfáwà Abu Sufyan al-Alma'i ni wọ́n fi gbogbo ìgbésí ayé wọn ṣe. Wọ́n fi ìjọ́mọ kékeré wọn, wọ́n fi wá ìmọ̀ ẹ̀sìn. Ìgbà tọ́lọ́run tún sọ, tọ́lọ́run tún ní ká dàgbà tó tún jọ̀dọ̀ tán náà, wọ́n tún fi ìjọ́dọ̀ wọn àwọn náà, wọ́n fi ń dìfẹ́ǹdì ẹ̀sìn Ọlọ́run ọba ni. Gbogbo àwọn tó ń ṣe oríṣiríṣi nǹkan nípa ẹ̀sìn Ọlọ́run ọba àlekè ọlá tí ò bójú mu, àfọwọ́ àwọn wọn gbéra wọn kalẹ̀ wọ́n Correct ẹ̀ pẹ̀lú ẹ̀kọ́, láláì ní sọ̀rọ̀ sẹ́nì kankan, láláì ní béèbú, láláì ní yàká sẹ́nì kankan.
pẹ̀lú ẹ̀kọ́. láláì ní búyàn.
Kódà gbogbo àwọn tí àfa correct náà, gbogbo wọn náà sì tún jáde lẹ́ni tó ń ṣàdúrà fáfá, tó ń kí àfa kú iṣẹ́, tó sì bẹ̀rẹ̀ lọ́wọ́ bá àlekè ọlá kọ́nà kó ṣàmójúkò àṣìṣe àti àmọ̀ṣe wọn.
Eléyìí náà jẹ́ kọ́ fún gbogbo wa náà. Tá a bá fẹ́ correct àwọn èèyàn, pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, a gbọ́dọ̀ harsh ju bó ti yẹ lọ.
Bẹ́ẹ̀ èyí Ọlọ́run náà sọ fún ànábì bẹ́ẹ̀, Ọlọ́run ní fabima rahmatin minallahi linta lahum walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ọlọ́run ní à ìyá ànábì sallallahu alaihi wasallam, àánú táwọn Ọlọ́run bá àlékè ọlá ṣe fún ọ náà ló fi jọ wípé ìwọ náà rọ̀ lẹ́gbẹ̀ẹ́ fún wọn, ló fi ń bá wọn sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ló ń tù wọn, ló ń rọ̀ wọn tán fi ń gbọ́.
Persuasive methodology.
Persuasive methodology. Walau kunta faddan ghalidhal qalbi lanfaddu min hawlik. Ká ní wà náà wà lọ jẹ́ni tó jẹ́ pọ́kàn rẹ̀ le, tí wọn náà jọ pé kíkan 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 ló fi ń ti dáwà yìí sí wọn ni, lanfaddu min hawlik, gbogbo wọn ti sá fún ọ tán.
Dáwọ̀ ẹ̀kẹ́ bú kò dáa.
Kò ṣe dáwà Nabi sallallahu alaihi wasallam nìyẹn, kéèyàn ya aṣa nípa pé yẹn ń pèyàn ṣe náà tọ́lọ́run ọba àlékè ọlá, kó má sẹ́ni téèyàn lè bú, àtọmọdé ni, àtàgbàlagbà ni, àtẹni tó jẹ́ gbẹ̀yẹn ni, àtẹni tó jù yẹn lọ ni.
Kò dáa, kò dáa.
Eléyìí kìí ṣe dáwà sunna, kìí ṣe dáwà Nabi wa Muhammad sallallahu alaihi
Ẹ wò nígbà tí Ọlọ́run ran Anabi Musa àti Harun lọ sọ́dọ̀ Fìràwọn, faqula lahu
Harun náà qawlan layyinan la'allahu yatadhakkaru wa yakhsha. Kọ́lọ́mọ ọba àlékè ọlá kó bá wa gbogbo eléyìí tá à ń sọ yìí náà, ń táwa mọ̀ nípa àfáwà ní dáadáa là ń sọ yìí. Àwa bẹ̀ lọ́wọ́n ọba àlékè ọlá kó jẹ́ kó rí bẹ́ẹ̀ níwájú òun Ọlọ́wọ́n ọba, kó sì gbà á lẹ́sìn fún wọn. Kí wá ṣe eléyìí nìkan, wọ́n láwọn dìrọ̀sáàt, wọ́n láwọn tí wọ́n ti àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó ti ṣe fún àwọn èèyàn yàtọ̀ sáwọn èyí pé wọ́n ń dìfẹ́ǹdì ẹ̀sìn Ọlọ́wọ́n ọba, wọ́n tún kọ́ àwọn èèyàn lẹ́sìn bákan náà. Lẹ́nu ìgbà tọ́lọ́run nìkan sípò padà yìí làwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí wú oríṣiríṣi lecture wọn jáde. Wọ́n ṣe Wọ́n ṣe Sharhu Maqsurat Ibn Durayd, Wọ́n á fi sórí drive kan, àwọn èèyàn wá ń ṣe rẹ̀ káàkiri káwọn èèyàn mọ̀.
Lórí social media. Allah.
Bẹ́ẹ̀ náà làwọn nǹkan mìíràn tí wọ́n ṣe tí wọ́n jẹ́ sadaqatu járíà lẹ́yìn ìgbà tán ti lọ tán.
tí wọ́n máa jẹ́ sadaqatun járíà.
Ẹni tá Ànábì sallallahu alaihi wasallam sọ náà nù, idha mata ibnu Adam inqata'a anhu amaluhu illa min thalath. Tọmọ ẹ̀dẹ́ ni a bá ti kú, nǹkan gbogbo iṣẹ́ rẹ̀ ti pín nìyẹn, àfi nǹkan mẹ́ta kan. Lára nǹkan mẹ́ta tá Ànábì sallallahu alaihi wasallam dákọ náà ni aw ilmun yuntafa'u bihi, ìmọ̀ tẹ́nìyẹn mọ̀ táwọn èèyàn ṣàǹfààní látara rẹ̀ nígbà tó wà láyé, ìgbà tó tún kú náà àwọn èèyàn tó ń ṣàǹfààní lọ ni. Sọ abẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kó bá wa gba ìṣípòpadà àfáà wa, kó fi Aljannatul Firdaus kó fi ṣe ibùdó sí wọn. Ní ìtẹ̀síwájú pẹ̀lú tí a ń bá lọ nínú ìwé Halal Sex and Intimacy tí àwọn barrister wa kọ̀ọ̀kọ́ lọ́n kó jẹ́ Kí a rí wọn pẹ́ lórí dáadáa. A fẹ́ mú topic kan tó ṣe pàtàkì púpọ̀, tó sì jọ wípé níbi tí topic yìí ṣe pàtàkì dé, èmi ń rò lọ́kàn mi pé Èmi ń rò lọ́kàn mi wípé èmi ó kàn introduce topic wọn ni Lónìí.
Tún jókòó jókòó dáadáa. lónìí àbí?
Ẹ̀yin bóyá àwọn barrister wa wá ọ̀kan náà, àwọn àáfàá wa àbáwọn aṣáájú wa táwọn tó ń lẹ́ experience ju èmi àti barrister lọ, tí wọ́n á bá wa treat àlámọ̀rí yìí. Àlámọ̀rí wo ni? Òun náà ni nípa sex and polygyny. Sex and polygyny, ọ̀rọ̀ ìbálòpọ̀ fún ẹni tó ní ju ìyàwó kan lọ. Ẹ mọ̀ pé èmi nísìnyí, agbára mi ò kárò topic báyìí.
Àbáwọn obìnrin tí wọ́n ju ẹyọ kan lọ́dọ̀ ọkọ wọn.
àbáwọn obìnrin náà ju ẹyọ kan lọ Lọ́dọ̀ ọkọ wọn.
Àwọn la fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́.
Àwọn la fẹ́ bá sọ̀rọ̀. Èmi nísìnyí, oníyàwó kan lèmi for now. Àwọn barrister wa náà nísìnyí, oníyàwó kan làwọn náà for now. Àwọn àfáà wa Sheikh Saad Sarumi, àwọn lé ní wọn méjì ni àbí?
Méjì ni, àwọn ti du aláìsí.
Méjì ni. So kó máa dàbí pé bóyá à ń ṣe pàṣẹ, àwọn náà lè má fẹ́ treat ẹ̀, á wàá gbé yàn wá láti tà. Mo lérò pé àwọn barrister ó bá wa ṣe ètò rẹ̀ pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run ọba.
Ẹ kò tiẹ̀ sí wàhálà ń gbélé Ṣe rí ibi tọ́rọ̀ tí kọ́kọ́ bẹ́ẹ̀ náà ni pé ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ kàǹtì bẹ́ẹ̀ nù ìwé náà.
Ok, so nǹkan àkọ́kọ́ tá àkọ́kọ́ fi introduce topic yìí wípé,
Tó bá di ọ̀sẹ̀ tí ń bọ̀ wá, Sheikh Saad Sarumi wọ́n wàá sọ practical fún wa.
Naam. So nǹkan àkọ́kọ́ tá àkọ́kọ́ fi introduce topic yìí ni wípé nínú Islam, lára condition tí Ọlọ́run ọba àlekèọlá tó gbé kalẹ̀, tánàbí sallallahu alaihi wasallam náà jẹ́ kó yé wa fún anybody tó bá fẹ́ ṣe ìgbéyàwó, òun ni wípé kìí ṣe pé yàn ní owó nìkan ní tí ń jẹ́ pé yàn fẹ́ ṣe ìgbéyàwó. O lè lówó lọ́wọ́, kó lówó bíi Bill Gates for example, ó sì jọ wípé ṣíṣe ìgbéyàwó fún ọ nínú Islam yóò máa jẹ́ haram fún ọ pé irú rẹ̀ yìí o gbọ́dọ̀ ṣèyàwó.
Wallahi. O qualify.
O qualify láti ṣèyàwó. Ẹni tó yẹ kó lówó ní ìṣòro rẹ̀ pọ̀ buhaya, àmọ́ kò bó ni kóbìnrin bọ́ ara rẹ̀ sí òun níwájú rẹ̀ báyìí, ara rẹ̀ ò ní dìde.
Ọlọ́run fi ṣàdánwò fún wa.
So irú ẹni báwọn kò sí tó fẹ́ fi nìka ṣe, torí tó bá fi lè sọ pé òun fẹ́ obìnrin kankan, ó kàn fẹ́ fi àjọmọ́ lọ́mọ ni.
Èyí ń fóbìnrin fún decoration.
Kì í ṣe decoration lèèyàn fi obìnrin fún. Kì í ṣe pé bóyá oúnjẹ ni ò jẹ nílé wọn títí ń bọ̀ wá. Nǹkan kan tí nǹkan àwọn kankan wà sọ pé àwọn òbí rẹ̀ ò lè fún òun ni wọ́n fẹ́ jẹ́ kí wọ́n máa fún un láfi ní kó kẹfẹ́ ra yín.
Torí ara sì ń béèrè fún.
Ara ó sì máa béèrè fún. So òun ni alákọ̀ọ́kọ́. So téèyàn bá fẹ́yàwó, lára téèyàn fi fẹ́yàwó, téèyàn bá ń bẹ́ẹ̀ náà àwọn obìnrin náà o tó jọ wípé Ọlọ́run náà Tóun náà bá rọ́kùnrin náà, kọ́dà ara rẹ̀ lè ṣe bákan bákan.
Tóun náà bá rọ́kùnrin.
So irú eléyìí náà nísìnyí tọ̀, òun náà kan wà bọ́lọ́mọ bá àlejò ọlá ṣe dá náà ní kọ́nà kó má fi irú nǹkan bẹ́ẹ̀ kó má fi ṣàdánwò fún wa. So àkọ́kọ́ nìyẹn. So
Gbogbo àwọn tọ́lọ̀ fi ṣàdánwò fún, kọ́nà kó má sábà yọkù lára wọn.
Àmín, àmín. Torí gbọ́dọ̀ kóun náà wọ abẹ́ gbólóhùn tánàbí sallallahu alaihi wasallam sọ pé ya ma'shara shabab man istata'a minkumul ba'ata falyatazawwaj. So báà tánàbí sallallahu alaihi wasallam sọ níbẹ̀ wọn kì í ṣe pé kéèyàn lè fún obìnrin lóúnjẹ nìkan, kì í ṣe pé kéèyàn lè raṣọ sí lọ́rùn nìkan, kì í ṣe pé kéèyàn lè gbé e sí abẹ́ òrùlé kan tí ó máa sùn nìkan.
Kì í ṣe financial responsibility nìkan.
So ti yé ẹ̀hẹ́n pé só ní kú wà physical ability láti lè ṣe ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, òun náà wà ń bẹ. Bá a ṣe tí wàá sọ eléyìí nísìnyí, a rí i pé eléyìí ẹni tó apply sí initially, òun náà ni ẹni tó níyàwó kan. Tábà lè ń sọ fún ẹni tó níyàwó kan wípé tó o bá ti ní kápá tó mọ̀ pé ò lè ṣe ìbálòpọ̀ pẹ̀lú obìnrin, o ò gbọ́dọ̀ dédìí nìka. Bó o wá ní tẹni tó ti lẹ́yọ̀ kan tó tún wá fẹ́ ní méjì tàbí mẹ́ta tàbí mẹ́rin, bó o wá ní tiẹ̀ ó tún wá ṣe rí. Ẹlòmíràn bẹ̀rẹ̀ kóun náà níyàwó kan báyìí, ó sì ń wù kó fẹ́ fẹ́ kejì, àmọ́ ṣẹ̀rí àwòjẹ kó yé wa wípé tòun ti bó o bá ṣe lè lówó lọ́wọ́ tó nà sẹ́, o ò tí ì tó ṣe ìyàwó kejì. Tó bá kàn fẹ́ máa fìyà jẹ èyí tó fẹ́ gbé wọlé, tó ìsún máa fara ní èyí tó wà nílé already lókun.
Bẹ́ẹ̀ èyí tó wà nílé òun náà manage rẹ̀.
Bóyá èyí tó wà nílé náà manage rẹ̀ náà ni pé tọ̀ ṣẹ̀kan sùn ni àbí
Àbí kó jẹ́ pé òun ti tiẹ̀.
àbí 2 minutes àbáwọn tí wọ́n sọ.
Àbí kó jẹ́ pé òun ti tiẹ̀, òun ti gba kámú.
Òun ti gba kámú pé tọ̀ ẹ̀jẹ̀ ara máa bá wọn kẹ́ síbẹ̀ báwọn.
Lẹ́yìn ọmọ mélòó níbo mo tún fẹ́ máa lọ.
Tọ̀ ẹ̀jẹ̀ ara máa bá wọn kẹ́ síbẹ̀ báwọn. So ìwé èèyàn báwọn nísìnyí, ṣẹ̀ríà ó jẹ́ kó yé wa pé kìí ṣe irú rẹ̀ ni tàádùd, ìfẹ́ ju ìyàwó kan lọ, kìí ṣe irú rẹ̀ ló wà fún. Nítorí tó wà lára rẹ̀ yìí, tó bá lè ṣe improvement lórí rẹ̀, tó ráwọn nǹkan tó lè ṣe, bóyá ó ṣe exercise ni àbí àwọn nǹkan tá a ti sọ sẹ́yìn tó ṣe é ni, tó sì gbóhùn orí yàtọ̀, àbó lọ rí dókítà tó sì pé yàtọ̀ wà, Tó yàtọ̀ wà tá a rẹ̀ sì ṣe ṣégeṣége dáadáa, ó wá lè sọ pé òun fẹ́ ṣègbésẹ̀ nípa pé òun ṣe kíni, òun ó fẹ́ ìyàwó mi lé ìyàwó tó ti wà nílé.
Àbó lọ rí dókítà. Tó tọ́jú rẹ̀ dáadáa.
So nítorí pé lára tó ṣe pàtàkì jù nínú ìgbéyàwó òun náà ni ọ̀rọ̀ ìbálòpọ̀ yìí. Tá bá ní kán yọ ọ̀rọ̀ ìbálòpọ̀ kúrò nínú ìgbéyàwó, kò sí nǹkan kan, kò fẹ́ẹ̀ sí nǹkan kan, ká má sọ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, kò fẹ́ẹ̀ sí nǹkan kan máa ń bẹ́ẹ̀. Nígbà àwọn barista máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ issue tó máa ń wá síwájú wọn tí ì bá ṣe ọ̀rọ̀ pé ọkọ ń ná ìyàwó àbí ìyàwó ń ná ọkọ, bákan jẹ́ pé ọ̀rọ̀ pé gbọ́n mi sí omi ò tó ni, ní tí sábà máa ń dálẹ̀ náà ni wípé ohun orí ibùsùn kò gún régé dáadáa.
Kódà ń bi nínà náà, ó lè jẹ́ pé nǹkan tó lídìí sí nínà ń tà sọ yìí náà ni. Kọ́ ẹ pé ìyàwó rẹ̀ ń kanra nínú ilé, o ò lè o fura pé bóyá ti bí tó ṣe ni.
O fún lẹ́tọ̀ọ́ rẹ̀.
Ọkọ náà òun náà ń bínú. Tọkọ mi bá ń bínú, kì í ṣe pé nǹkan ń bínú lásán, ń bínú nítorí pé o ò fún lẹ́tọ̀ọ́ rẹ̀ ni nípa ìbálòpọ̀.
So wọn a máa rojọ́ rojọ́ wọn bí ẹjọ́ yóò lórí
ibi tí wọ́n máa rojọ́ lọ kò ní yéèyàn gan.
kí ni tí ń ṣẹlẹ̀ gangan tó bá padà wá di pé wọ́n padà wá sọ pé ọyá kẹ́nìkan ní kó jáde náà, ẹ jẹ́ kí n ọyẹ jẹ́ ń dá àfọ ẹ jẹ́ bá fa nìkan sọ̀rọ̀, àbí ẹ jẹ́ ń bá jẹ́ nìkan sọ̀rọ̀, ìgbà wọn lẹ́tọ̀ọ́ á mọ̀ pé ókè ní tí wọ́n ń mọ́ abẹ́ aṣọ òun lélẹ́yìí.
Ìyá bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Bó o ní ti bí.
So nọ́mbà tí àwọn yóò máa pè wá sí, ẹni tó bá fẹ́ pè wọlé.
09072386975, òun náà ní nọ́mbà tí ẹ mọ̀ pé wá sí. Ká bẹ̀rẹ̀ láti ibi discussion tí àfa Sàrùmí tó bá wa ṣe lórí ọ̀rọ̀ wàlíì, ipò wàlíì nínú ìgbéyàwó ó ṣe pàtàkì. So question tá a bá ní lórí rẹ̀ a lè béèrè.
09072386975.
Bẹ́ẹ̀ náà ni topic tá a ṣẹ̀ mú yìí, ẹni tó bá ní contribution tó ń náà fẹ́ ṣe lórí rẹ̀, pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ níyàwó méjì, mẹ́ta, mẹ́rin, bó o ní kinní òun. Bẹ́ẹ̀ sì ni àbí àwọn obìnrin míì náà tẹ́ wà nù polygyny, àwọn obìnrin ń bínú o. Àwọn ẹlòmíì kan fìyàwó tó lé ní wọn sáàbù wọn.
Alaikum salam.
Aleykum salaam bulakatu.
Ẹ kú gbìyànjú sá.
Ẹ ṣeun.
Ẹ dákun, ẹ sún kúrò níbi rédíò yín àbí kẹ́ pa. Àmín.
Ẹ sún kúrò níbi rédíò yín àbí kẹ́ pa.
Ẹ sún kúrò níbi rédíò yín àbí kẹ́ pa.
Náà à ń gbọ́ yín báyìí, à ń gbọ́ yín.
Náà ẹ ṣe ti kúrò ní.
Naam.
Ọlọ́run kó bá wọn fún méjì ní àfáà àtẹ̀dárúkọ.
Àmín, àmín, àmín.
The problem ta ní nínú ìgbà pé àwọn ọkùnrin wa wọn understand ẹ̀. Àwọn ọmọ kéékèèké tí wọ́n ti gbọ́ nǹkan yẹn, wọ́n bá láwọn fẹ́ ṣe nǹkan, àwọn bàbá wọn máa ń takò wá. Àwọn ẹ̀kọ́.
Alaikum salam.
Wọ́n máa ń takò wọn.
Takò wá.
Àwọn àwọn ló ń takò wọn.
Wọ́n ní àwọn bàbá wọn.
Náà.
Kò wọ́n sì lábọ̀.
Àgbákò nínú àgbákò tá a ṣe láwùjọ wa nísìn òun náà nìyẹn. Ọmọbìnrin nísìn ó ti ń rí pé sẹ́rí society tá a wà nísìn, tọ́mọ bá ti ń pé bíi 12, 13, 14, àwọn ọkùnrin ti ń lé wọn. Kí làwọn ń dààmú ara wa sí tó yẹ pé ṣé ó dàbí pé àwọn ẹlòmíín dúró pé níwájú Ọlọ́run àwọn ní nǹkan táwọn fi defend ara wọn.
Because n tó bí mi ò mọ̀ ni wípé n tí ẹ̀yin ò mọ̀ nípa ìbálòpọ̀ wà lọ́yọ̀ tí ń bẹ lábẹ́ yín ó ti mọ̀ ọ́n.
Àwọn ọmọ yẹn ti mọ̀. Fóònù tẹ́ ẹ sì rí tí wọ́n gbé lọ́wọ́ wọn.
Oríṣiríṣi nǹkan ni wọ́n sì ń dánwò lórí fóònù ni. Ẹlòmíì gan ní nǹkan míì gan tí ń ti bójú ara rẹ̀ tẹ́yìn òbí tẹ́ ẹ̀ mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ pàdé kó nìkan náà ló wà nù yàrá, òun nìkan náà lẹ́dàá fílẹ̀.
Ń sì ń pariwo fún yín pé òun fẹ́ lọ́kọ.
Òun fẹ́ lọ́kọ, òun fẹ́ lọ́kọ, ẹni kò tí yá.
Ẹ sì sá Wọ́n sọ pé owó ò tí délẹ̀, owó tí wọ́n fi ṣèyàwó ò tí délẹ̀.
Àmọ́ obìnrin tí wọ́n ní pé kó má lọ́kọ yìí, wọ́n ó gbà kó ní boyfriend. Lẹ́yìn kan láfẹ́sọ́nà náà ni ẹ̀kan jọ máa wọ bó ti lẹ́ni tí wọ́n wá náà kí wọ́n wàhálà rẹ̀ pẹ̀lú.
Wọ́n ní bó ti lẹ́ni tẹ́ ń fẹ́, ẹni tí sì ń fẹ́ yìí wọ́n jọ wà ní 100 level.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Wọ́n jọ wà ní
Wọ́n sì ń lọ 500 level.
wọ́n sì lọ 500 level.
Ẹ̀sìn ni wọ́n kọ́ máa fẹ́ra wọn. Tóyún bá wá dé, á wà sọ pé oyún ṣe dé. Ọlọ́run kò ṣàánú wa o.
09072386975.
Ó dà pé tí ìyá tó pè nísìn tí wọ́n pàkíyèsí wá sí òun náà ní nǹkan tá a sọ tán.
Bẹ́ẹ̀ni.
Kí á pàrọwà sí àwọn òbí wa kán dákun ká má waste time. Kọ́dà bẹ́ẹ̀ tí ṣe tán tẹ́ ṣe wòlímọ̀, àìmọye àwọn obìnrin tó yẹ kí wọ́n ti lọlé ọkọ wọn, ẹ sì tún padà pé wọ́n padà pé ẹ wá ṣe wòlímọ̀ o, kò sí àwa náà àtakò yín lédè eléyìí o. Nǹkan tá a kàn sọ ni pé ká dákun, èyí tó jẹ́ ráìtì tọ́ lọ́wọ́n ọba ká mú kó bẹ́ẹ̀.
Now.
Now,
Salamu alaikum.
Wa alaikum salam wa barakatuh.
Ẹ kálẹ́ o.
Ẹ ṣeun sà.
Ẹgbẹ́ ètò.
Yes sir.
Gbogbo ìgbìyànjú yín láti fi àwọn ọ̀dọ́ ní ojú ọ̀nà tó tọ́, Ọlọ́run ní kí ó jáde papọ̀.
Àmín.
Àmín. Àmín.
Èyí tẹ́ ẹ ṣe yìí á ti rì sínú ẹ̀. Ọlọ́run nìkan ló lè yọ wá. Gbogbo wa bá ti wà ilé kò sẹ́ni tí ò láti níbọ̀ ní tí ń pè lọ́mọ. Lórí pé ó ti lọ kọ́ kàwé ẹbí ọbẹ̀ tó bọ́ mọ àwọn ọba gba Amẹ́ríkà kò ní lọ́kọ̀. Lẹ́yìn tí ó sì bá ẹ̀sìn wa mu. Ọlọ́run kí ó ṣàánú wa.
Àmín o.
Ó ṣàlékún àánú rẹ̀ fún wa. Ẹ bá sọ báyìí, Ọlọ́run jà gbọ́.
Àmín. Àmín.
Téèyàn bá wá fẹ́ gbọ́ náà, tó kù sọ́wọ́ ọ̀yà tó bá bí máa bá
Tọ́, tọ́, tọ́.
Tó bá fẹ́ lọ mú sí. Tí ìyá bá fẹ́, tí ìyá bá là kalẹ̀ náà lọ mú sí.
Ẹ̀rí wa.
Àdìpẹ̀lẹ̀ kọ́ ṣàánú wa.
Àmín.
Nípa tó níyàwó kú àbí ẹ bá níyàwó méjì tó ní mẹ́ta, yóò kóhun tẹ̀lé sínú ànábì. Ṣùgbọ́n ẹlòmíì ò ní wo kí ni kapásítì òun. Jẹ́ mo lágbára ìyàwó méjì àbí mẹ́ta. Àlámà ní méjì mẹ́ta gbọ́dọ̀ ní méjì mẹ́ta.
Tọ́ owó agbára rẹ̀.
Òwò agbára rẹ̀. Ẹni tí ń ṣiṣẹ́ oṣù tó ń gba 70,000 lóṣù tó níyàwó mẹ́ta, ọgbọ́n òun lọ́fẹ́ dá sí?
Kò sọ́gbọ́n.
Kò sọ́gbọ́n kankan.
Ọgbọ́n lọ́fẹ́ dá sí?
Ìyàwó díyàwó ẹlòmíì báwọn. Ọlọ́run kò sọ wa ń bẹ̀. Jazakumullahu khairan. Jazakumullahu khairan.
Kò ní bàjẹ́ bí.
Naam, kọ́ọ̀lù kan tuntun wọlé. Wa alaikum salam wa barakatuh.
Orúkọ mi ni Ẹnjìnìà Ahmed láti Òkèlérè.
Naam, ẹ ṣeun.
Wọ́n wà pẹ̀lú àmúyàká yẹn.
Àmín.
Wọ́n ní àwíwìṣe. Wọ́n ní agbẹ́mọgbà ló kù tí ó jẹ̀ ká.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ní bí a bá ṣe ń gbọ́ wá sí, kí a máa lo wá sí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tó wá ní Al-Kùránì ń sọ̀rọ̀. Olórí lákàá ni òun bá wí. Nípa títí àwọn tó máa ń fẹ́ yàwó méjì. Kárí mi àti ẹgbẹ́ àti tó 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 máa pe ààrẹ. Tó bá ti fẹ́ yàwó méjì tó bá lè tọ́ òfẹ́ fáwọn tí mo bọ́ ọ̀tọ̀ ni.
Tọ́ Ọlọ́run kò sọ wa ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, òfẹ́ fáwọn tí mo bọ́ ọ̀tọ̀ ni o.
Ẹ ṣeun. Jazakumullahu khairan.
Nípa pé ọmọ tó bá ti bàlágà tó bá ti torí ẹ̀kọ́ lọ yẹ̀sì ló bẹ̀rẹ̀ sí so ìdí rẹ̀ wọ́n lè tó lè mọ́kọ wọn wá kókò sẹ́yìn ní àbọ̀mọ̀ yìí tẹ̀ bá mọ́ fẹ́ra wọn. Wọ́n náà fẹ́ àwọn akẹ́ ẹgbẹ́ wọn lọ. Tó bá ti ń pẹ́lẹ́ abá rẹ̀ yóò padà rí ju sí náà. Wọ́n fàtí wọ́n sọ̀rọ̀ kan ní pé kí ni àǹfààní adélébọ̀ tí wọ́n fẹ́ tó bímọ tí wọ́n fẹ́ wà ní òwòlè fẹ́. Wọ́n ní kí àǹfààní ọmọge tí a ta délé yẹ tá a bá ń lé. Bí ẹ̀dá tá a méjì, alẹ́ kọ̀ọ̀kan àwọn méjì náà àti ọmọ tó yẹ lọ́dẹ̀ fún ọmọ kan àti ọmọlọ́mọge tẹ̀ bá ń lé ẹ̀kẹ́ àwọn méjì.
Nǹkan ìtìjú tiẹ̀.
Wàláì, wàláì.
Ẹ ṣeun gan, jazakumullahu khairan.
Ọlọ́run bá dúpẹ́ fún yín, ẹ ṣeun gan.
So láti fi close ọ̀rọ̀ tá à ń sọ yìí, èyí tó ṣe pàtàkì òun náà ni pé ẹ̀yin òbí wa bẹ́ẹ̀ ṣe fọ́pọ̀lọpọ̀ yín tẹ́yìn ò fi ṣe sìná, ẹ ṣe fáwọn ọmọ àwọn tí sí náà.
Bẹ́ẹ̀ni. Ẹ dákun nítorí Ọlọ́run ọba.
Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe é.
Yóò lálùbáríkà pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run.
Ọlọ́run kó ṣe náà fún wa.
Èyí tó ṣe pàtàkì ní ká wo ẹni tó lẹ́sìn. Ẹni tó wá bá wa só ti lẹ́sìn ṣàyọ́nú sí i tó gbé dání. Wallahi ó ti tán, Ọlọ́run fa àlùbáríkà sí.
Jazakumullahu khairan. Subhanakallahumma hamdik.
Ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk.
Ẹ kú iṣẹ́ sir.
Naam.
Ojoojúmọ́ làwọn ìṣẹ̀lẹ̀ àgbọ̀kọ̀.
Ọmọ kan wá bá mi lánàá.